Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Bí scene yẹn ṣe rí lélẹ̀, as in ìgbà tí wọ́n kọ́kọ́ wọlé, Uncle Sailor kàn sọ fún ẹ pé action, so wọ kíní yẹn, ìlú yẹn dúró létí ẹ, but mo wá kàn pa at the end of the day mi ní choice just to tell you because I need someone to spend the rest of my life with.
Kí yẹn wà ní script náà.
As in, Chotayo, please, will you be in order for my children?
Oh my Ijebu like gèrè.
Oh my